Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín lénìí. Ìròyìn ayọ̀ nípa Yínká Ayéfẹ́lẹ́ ó ní mo mú wá fún yín lénìí. Ẹ máa bá mi ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní í fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ìròyìn ń tẹ̀ wá lọ́wọ́ ní ìrọ̀lẹ́ yìí pé Yínká Ayéfẹ́lẹ́ ó dìde lórí ẹsẹ̀ rẹ̀ ṣùgbọ́n kò rìn o. Yínká Ayéfẹ́lẹ́ fúnra ẹ̀ òun ló post rẹ̀ pé káwọn èèyàn kí wọ́n bá òun dúpẹ́, kí wọ́n bá òun yin Ọlọ́run lógo pé òun lè dúró lórí ẹsẹ̀ òun méjèèjì. Mo lérò pé gbogbo yín mọ Yínká Ayéfẹ́lẹ́, gospel musician. Yínká Ayéfẹ́lẹ́ ní CEO Fresh FM. Fresh FM ó wà ní Èkìtì State, Fresh FM ó wà ní Ọ̀ṣun State. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni Yínká Ayéfẹ́lẹ́ ṣe ní Fresh FM kiri kárí ayé. Púpọ̀ lára àwọn èèyàn tí wọ́n jẹ́ followers Yínká Ayéfẹ́lẹ́ wọ́n ti ń congratulate rẹ̀ pé nǹkan tí Ọlọ́run ò lè ṣe kò sí. Orí ìtàkùn ayélujára rẹ̀ òun ló kọ sí Instagram pé òun lè dìde o, òun lè dìde lórí ẹsẹ̀ òun méjèèjì. Ó sì fi picture ó fi sí i bó ṣe dìde tí àwọn ọkùnrin méjì tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tí ẹ bá ṣèrántí ọdún tí Yínká Ayéfẹ́lẹ́ tí ó ní accident náà, 12 December 1997 òní Yínká Ayéfẹ́lẹ́ ó ní accident tó fi di èrò wheelchair títí dèní. Tí a bá máa calculate iye ọdún tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún, ó jẹ́ 26 years tó ń lọ 27 years tí ìṣẹ̀lẹ̀ accident Yínká Ayéfẹ́lẹ́ tó ti ṣẹlẹ̀. Yínká Ayéfẹ́lẹ́ ó tẹ̀ sí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, ó tẹ̀ pé "Thank you Lord, I can stand." Fún ẹ̀yin tí ẹ bá ní Yínká Ayéfẹ́lẹ́ lórí Instagram yín, ẹ lọ wo post náà. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi o. Ire ó dìgbà kan náà.